Wo Ṣèyí, ojú Ṣèyí kò yàtọ̀ sí ojú ọmọkùnrin mẹ́kọ̀ọ́. Ìbọn bàbá Tinubu lẹ̀ ń bẹ̀rù. Tí ò bá pa yín pẹ̀lú gun, á pa yín pẹ̀lú àìsí oúnjẹ, àìsí omi, àìsílé, àìsówó. Ẹ tó wá rí nǹkan kan, ẹ̀ ń pín pátá. Ẹ̀yin APC, ẹ ti ya wèrè o. Ní gbọ́, ẹ̀yin kan tiẹ̀ ń bínú, ẹ̀yin kan bínú bí iṣẹ́ ń jáde tí ń sọ pé bàbá Tinubu sẹ̀, bàbá kí bàbá ni. Ó ti pàrọ̀ kòtò. Mo ti sọ fún yín yí pé bàbá tó wà ń bẹ̀ yẹn, tẹ bá fẹ́ kẹ́ gbọ́, tẹ bá fẹ́ kẹ́ má gbà, kò nífẹ̀ẹ́ ẹ̀yin ọmọ Yorùbá o. Bàbá Tinubu ń gbé ikú bọ̀ wá sí ẹnu ọ̀nà lẹ́yìn ẹ̀ẹ́dẹ̀ gánú kalẹ̀ tí ẹlẹ́fẹ́ kó ṣe second term torí pé òun ló lè ṣe. Ta ló sọ fún yín bẹ́ẹ̀? Gómìnà Ṣèyí Mákindé, olórí ikú gbé ni o. Tí ò bá kàn ẹ́, tí ò kọ́ ọmọ ẹ, tí ò kọ́kọ́ ẹ, á kàrà àdúgbò ẹ, á kọ̀ bá tán ẹ. Ṣé n ta fẹ́ nìyẹn? A fẹ́ ganu kalẹ̀ bíi Kwam One.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀. Ọ̀rọ̀ yìí tojú sí ni, ó sì dùn yàn dé góńgó wípé ẹni tá a gbójú okùn lé ọ̀jẹ̀ ni àgbà. Ìgbàgbọ́ àwọn Yorùbá ni pé bí Bọ́lá Ahmed Tinubu bá di olórí orílẹ̀-èdè, ilẹ̀ Yorùbá yóò sunwọ̀n, àti pẹ̀lú pé orílẹ̀-èdè Nàìjíríà yóò dùn ún wò, gẹ́gẹ́ bí wọ́n ṣe gbàgbọ́ wípé Bọ́lá Ahmed Tinubu ṣe dáadáa nígbà tó wà nípò nílùú Èkó. Ṣùgbọ́n ó sì ní láàánú pé lákòókò yìí, a ò rí nǹkan pàtó kan tọ́ka sí wípé president, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, ṣe. Ní báyìí o, Dr. Ọmọwùmí Lawal ti wá jáde lórí bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí àti ipò tí ọmọ Yorùbá wà nínú èyí tí ìyá ti sọ wípé à ń sọ wípé kí Bọ́lá Ahmed kó ṣe olórí orílẹ̀-èdè lẹ́ẹ̀kejì. Wọ́n ní nígbà tó ṣe lákọ̀ọ́kọ́ yìí, wọ́n ní kí ni Tinubu ṣe, àti pẹ̀lú wípé eré wo lọ́mọ Yorùbá jẹ́ bọ̀ ọ́bẹ, nínú èyí tí wọ́n ti sọ wípé àwọn ò ní gbàgbọ́ nínú ìjọba Tinubu mọ́, wípé ìjọba Tinubu ó dàbí odò tó ń lọ síwájú, tó ń lọ sẹ́yìn, tí ò rí ibìkan pàtó. Àwọn ni pé gbogbo agbáradì ká má jẹ́ kí odò tá a mọ̀ bí tó ń lọ yìí kó má gbé wa sí èbúté òfo. Nínú èyí tí wọ́n ti wá ń rọ gbogbo ọmọ Yorùbá láti fìmọ̀ ṣọ̀kan àti pẹ̀lú láti fojú sun ohun tí gbogbo wa gbàgbọ́ nínú ẹ̀, wípé orílẹ̀-èdè Nàìjíríà yìí kò síbi tó ń kó ọmọ Yorùbá rè, bí kò ṣe wípé ká gbàgbọ́ wípé kí Ọlọ́run kó ṣe orílẹ̀-èdè tiwa fún wa. Màmá tiwa sọ nípa ìgbésẹ̀ Bọ́lá Ahmed Tinubu fún ìjọba ẹlẹ́ẹ̀kejì yìí tó fẹ́ ṣe. Wọ́n sọ púpọ̀ nípa ti àwọn tí wọ́n ń bá ṣèjọba náà. Ọ̀rọ̀ sì jáde nípa bàbá Ọbásanjọ́ àti Ayédàtiwa pẹ̀lú. Ẹ wo ọ̀rọ̀ pọ̀ nínú èyí tí màmá wa Ọmọwùmí Làwà sọ nínú ọ̀rọ̀ wọn, nínú èyí tó máa wù mí kẹ́ ẹ farabalẹ̀ gbọ́ kinní ọ̀hún. Yorùbá bọ̀, wọ́n ní pé ẹnu àgbà òun náà lóbì í gbọ́ sí i. Yorùbá sì bọ̀, wọ́n ní pé ntí ọmọdé bá gun orí ilé tí ò rí, àgbàlagbà lórí àpótí tó wà ojú ẹ̀ ó tó. Ẹ já gbọ́ nǹkan tí màmá wa Ọmọwùmí Làwà sọ, pàápàá lórí àwọn ọ̀dọ́ àti ètò ìgbanisẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, lórí ti Dangote tó fi kan Rẹ̀mí Tinubu àti ọmọ Tinubu tó fi kan ra gómìnà tó wà nípínlẹ̀ Èkó. Ẹ wo ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀. Wájú gbà kọ́kọ́ lẹ́yìn ń wò wá tàbí tẹ̀yìn ń gbọ́ wá, ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀, àwa ń bẹ̀ yín ni o, ẹ bá wa dọ̀rẹ́ táà náà ó sì bá yín dọ̀rẹ́. Ẹ wá mọ́ gbàgbé o láti tẹ subscribe button sẹ́gbẹ̀ẹ́ abẹ́ yín ni abala ọ̀ọ̀lù bẹ̀ ní kẹ́ẹ̀tẹ̀ tó bá ṣe ń jẹ́wọ́ bí àpò yèrè àwọn oníjẹ́ kí tí yín ó di sí o. Ẹ já máa bẹ́tù ọ̀hún bọ̀, ẹ̀já gbọ́ nǹkan tí màmá wa Dr. Ọmọwùmí Làwà tí wọ́n ní fún wa, tí wọ́n ní fún orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì ní fún Tinubu. Wọ́n ní ká bá wọn ṣíà ẹ̀ ó dọ́ọ̀dọ̀ tó lórí kọ́ọ̀dọ̀ tẹ̀lẹ̀mù. Ẹ̀já subscribe síbẹ̀, kàtà àgò tí ń bẹ̀ lẹ́gbẹ̀ẹ́ abala hall bẹ̀ ní kẹ́ẹ̀tẹ̀ yẹn máa bẹ́tù ọ̀hún bọ̀.
Mo ní bàbá Tinubu ò kíá kí Fúlàní pa 20 million ẹ̀yìn ọmọ Yorùbá. Bàbá Tinubu, Adékúnlé ọmọ olódò ọdẹ, ọmọ olódò orin, àwọn gan wà complicit of genocide o. Ẹ má rò pé àwọn Fúlàní nìkan ni wọ́n ń perform genocide lórí ilẹ̀ Nàìjíríà. Bàbá Tinubu tó gbójú sọ̀hún, bàbá Tinubu tó sign contract, covenant, vows, oath pẹ̀lú àwọn Fúlàní, ó mọ ohun tó ń sign pẹ̀lú Buhari. Ó dẹ̀ ti níbi tí Buhari ti dúró, ibẹ̀ làwọn máa continue. Bàbá Tinubu yín nìyẹn, bàbá yín nìyẹn, bàbá Fọláṣadé nìyẹn, bàbá oníkòmọkòtò, ajẹlójú onílé, jẹ lójú àlejò, bàbá tó nífẹ̀ẹ́ owó ju Ọlọ́run lọ. Bàbá Tinubu ti gbàgbé. Ẹ bá mi sọ fún yín pé gbogbo 17 oil wells, gbogbo refinery wọn ní Malta, gbogbo $22 billion tán jí tán kó, ẹ bá mi sọ fún bàbá Tinubu pé èmi Ọmọ́wùnmí Àmọ̀kẹ́ Abíọ́dún ọmọ Járìn àtúbíṣọ̀ mi pé wọn ò kó lọ sí any beggar place. Ẹ bá mi sọ fún bàbá Tinubu pé that money, gbogbo asset tán jí tán kó tán ṣe arúmọjẹ àlùmọ̀kọ́rọ́ yìí, I am happy to tell him Ẹ bá mi pàṣẹ sí wọn pé kankan ò bá wọn dénú sàárè. Ìjọ tí sàárè yẹn máa ṣẹlẹ̀, èmi ọmọ òun mi ò mọ̀, and I don't care. A ti fà wọ́n lé ìjọba Ọlọ́run lọ́wọ́. Gbogbo nta bá ti gbé fọlọ́run, ká gbẹ́nu dákẹ́, ká máa wò ni. Bọ́ bàbá Tinubu kí bá bí ní kàṣà ìbí ní àwọn alálẹ̀ á bí yín bẹ́ẹ̀ ṣe lo ilé ayé àti agbára tó ń gbélé yín lọ́wọ́, bẹ́ẹ̀ ṣe lò sí. Ẹ lágbára láti mú yàn pa, ẹ lágbára láti jí gbogbo owó CBN, ẹ lágbára láti ra plane 150 billion, kẹ́ gbé ọmọ yín nìkan sínú ẹ̀. Ó di Nigerians mélòó tẹ́ fi plane, tẹ́ fi owó Nàìjíríà rà, tẹ́ fi gbé? Ẹ lè fi gbé cocaine wọlé, ẹ lè fi gbé tramadol. National Security Adviser yín gan, ó gbé thallium sulfate wọlé. Kí lẹ ṣe, bàbá rádaràda yìí? Thallium sulfate, oògùn òkúté tó fẹ́ tó gbé wọlé in tons, tó fẹ́ fi pa àwọn èèyàn yín. Ẹ sọ̀rọ̀. Àtíkù olè, òun gan career criminal. Òun àti bàbá Tinubu, mi ìmọ̀ yìí tó wọ̀ sínú àwọn méjèèjì, ìkankan náà ni wọ́n. Olè agbéwiri ni wọ́n. Wọn ọkọ̀ káyìí là má dọ̀sán. Tó bá wá jẹ́ pé wọ́n yẹn lẹ́yìn ọmọ Yorùbá ògidì sì ń tẹ̀lé tẹ̀lé, ẹ fẹ́ vote tí mò ń sọ fún yín pé 2027 yẹn, ó yẹ kẹ́ súnmọ́ Ọlọ́run ni, kẹ́ lè máa gbọ́ ohun tọ́lọ́run fẹ́ sọ. Tó bá ṣẹlẹ̀, pìtìpìtì wá tún ṣẹlẹ̀. Tí bàbá Tinubu bá tún wọlé, ṣé náírà di 1,400, tó bá di 2,500 mọ́ yín lórí, ẹ má complain o. Ẹ mọ right yín, ìpè ní right láti jáde, ká ẹ pariwo sókè, kẹ́ gbẹnu sókè. Ìbọn bàbá Tinubu lẹ̀ ń bẹ̀rù. Tí ò bá pa yín pẹ̀lú gun, á pa yín pẹ̀lú àìsí oúnjẹ, àìsómi, àìsílé, àìsówó. Yẹn gan ó pààyàn ju bullet lọ. Tí bullet bá bàyàn wẹ́lo ni. Ṣùgbọ́n starvation, insecurity, ẹ máa sùn, òun ò ní dójú yín, ẹ ti kú kalẹ̀ kíkú tó dé. Ìyẹn ni bàbá Tinubu ń gbé gbélé yín lọ́rùn. Bàbá Tinubu ń gbé ikú bọ̀ wá sí ẹnu ọ̀nà lé yín, ẹ̀ẹ́dẹ̀ ganu kalẹ̀ tí ẹlẹ́fẹ́ kó ṣe second term torí pé òun ló lè ṣe. Ta ló sọ fún yín bẹ́ẹ̀? Ìyẹn ni pé nínú 60 million ọmọ Yorùbá, bàbá Tinubu nìkan ló lè ṣe, torí pé career criminal ni. Ó mọ bó ṣe máa yí, bó ṣe máa jí, bó ṣe máa jágbà, tó ṣe máa jí lù, tó máa run with it. Ìyẹn lẹ́fẹ́ àtòyìn tí o. Ẹ nínú ìyá Lawali, Grandma L ò sọ fún yín. Mo ti pàrokò tó, mo ti sọ fún yín yí pé bàbá tó wà ń bẹ̀ yẹn, tẹ bá fẹ́ kẹ́ gbọ́, tẹ bá fẹ́ kẹ́ má gbà, kò nífẹ̀ẹ́ yín ọmọ Yorùbá o. Gbogbo abracadabra tí bàbá Tinubu ń ṣe in order láti maintain seat of power ni o. Ó dẹ̀ máa get ẹ̀, torí pé èyí tó yẹ kẹ́ sọ̀rọ̀, olówó, ọlọ́lá, onípò, èyí tẹ pera yín ní senators, tẹni ẹ wà ní House of Rep, ẹ̀yin lọ́balọ́ba, ìjòyè níjòyè, gbogbo yín lójú bàbá Tinubu ti dì sínú àpò agbára ẹ̀. Ó ti fokùn tòbí, ó ti fi dè yín lọ́rùn, ó ti fi reptilian quoboro snake, ó ti fi ṣáyín jẹ́. Ẹ̀ lè sọ̀rọ̀ mọ́, kò burú, ẹnu tèmi sì wà ń bẹ̀. Bàbá Tinubu ò padlock ẹnu mẹ́ tún padà wá as ọmọ Yorùbá ògidì. Ẹ̀yin ará mi, ẹ kú dédé wòyí. Ṣé mo pé mo ti ń sọ ọ́ ti pẹ́? Ó ti tóṣù 6 tí mo ti ń pariwo fún yín pé gómìnà Ṣèyí Mákindé, olórí ikú gbé ni o. Bẹ́ẹ̀ yàrá yá ẹ̀, ó ní DNA Fúlàní lọ́wọ́. Ṣèyí Mákindé máa gbàbọ̀ dídí fún ọmọ Yorùbá ni. Ń torí lọ́bẹ̀ tó fi ń warú sọ́wọ́, tó fẹ́ fi sọmọ́ Àtíkù àbí any of the Fulanis tó fẹ́ jókòó lórí yín, tó fẹ́ gbẹ́sẹ̀ sí ọrùn yín.
Ẹbí Ṣèyí Mákindé o. Ṣèyí Mákindé níjọ́ kínní àná ló ń support bàbá Buhari tán fi lọ mú Gbòho balẹ̀ o, tán fi pààyàn sílé Ìgbòho. Kò ṣe yí Ṣèyí Mákindé o, kò léwọ̀n mọ́ ń pẹ́ o. Ṣèyí Mákindé tún ti bẹ̀rẹ̀. Mo dẹ̀ ti ń sọ fún yín pé àwọn Fúlàní, wọ́n máa gbé arákùnrin yìí, wọ́n máa gbé, torí bóun kan ṣe ń dún mọ̀rúmọ̀rú mọ́ àwọn aráàlú ẹ̀, ó ti di dandan kán kọjú ìjà sí i. Mo ti ń pàrokò fún o ipe orí àpèrè tó wà yẹn, àánú lórí gbà o, kò ń ṣe pé ó mọ̀ ọ́n ṣe. Àìmọye engineers tó lè scratch the bottom of high place tó jókòó sí, tó fẹ́ lu ọdún 8, ó máa lu ọdún 8 pé ògiri ẹ ti lanu kalẹ̀. Ó fẹ́ kí aláǹgbá Fúlàní, àwọn mèyẹ́ ti àlà, àwọn ọmọ àlè, àwọn apani, ó fẹ́ kán wọlé wá, kán wá ṣe àwọn ọmọ Yorùbá ògidì, kán wá ṣe wọ́n lọ́ṣẹ́. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ o, mo pè yín o, mo ti ń pariwo tipẹ́ o, ẹ má jẹ́ kí Ṣèyí Mákindé kó gbé yín lé Fúlàní lẹ́nu o. Ayé náà ní Fúlàní, wọ́n á jẹ yín, wọ́n á fi àlùbọ́sà àtàgàgúngún, wọ́n á fi sí, wọ́n á jẹ yín. Ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo ẹ̀, nítorí ó máa ta Ọ̀yọ́. Agogo lóhun mi, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ láti de àfọlọ́run tọ́lọ́run bá ní kí n dákẹ́. Bàbá Tinubu ń ṣọ̀rẹ́ yín o. Yes, bàbá ni, ṣùgbọ́n bàbá rádaràda, bàbá rédèrèdè, bàbá yánnayànna. Bàbá Tinubu rò pé òun kíá fún Fọláṣadé, àkọ́bí wọn tán bí lọ́mọ ọdún 10. Bàbá Tinubu rò pé òun nífẹ̀ẹ́ Ṣèyí Odumegwu Ojukwu, allegedly, probably, supposedly. Bàbá Tinubu rò pé òun like Zainab Abibat Oyindamola tó ń fowó wa ṣòṣì, owó yín, owó wa tó fi ń ṣòṣì ní New York City, tó ń jò wèrèwèrè bí ejò tó ń gé nírù. Àwọn tí bàbá wa ná, bàbá yín, torí mi sọ fún yín pé mi ò ní pè ń bàbá mi, bàbá mi ò wicked bí bàbá Tinubu. Kẹ́ni má ní má ṣàǹfààní èpè máa lé ní bàbá Tinubu. Ẹ ní gbọ́, ẹ̀yin kan ò ní gbọ́, ẹ̀yin kan tiẹ̀ ń bínú, ẹ̀yin kan ń bínú bí ṣe ń jáde tí ń sọ pé bàbá Tinubu sẹ̀, bàbá kí bàbá ni. Be my guest, bàbá yín ni. Nígbà tó bá gba tóun kọ́ gba sàríà wọlé, tó ti sign pẹ̀lú àwọn Fúlàní, tó ti jọ ṣe covenant, tó jọ ní oath, tó ní vows, tó jọ ti ṣe, tó bá mú ẹ̀mí yín àbí tọmọ yín tó bá fi lélẹ̀ fún wọn, ẹ má bínú o, ẹjọ́ yín ni o, ẹjọ́ yín ni mọ̀nàkà yìí. Gbogbo policy orí burúkú tó ń gbé jáde, ó dẹ̀ mélòó tẹ jáde tẹ́lẹ̀ ẹ̀gbà táwọn 10 bá sọ̀rọ̀ lẹ́nìí, tó bá kó 5 million, 10 million sí wọn lápò, àwọn náà jáde, wọ́n máa lé èèyàn dáadáa ní kí ló ṣe tí ò ṣe tá ẹ lè gbà fún. Chris Oyakhilome, ọmọ kòbòkòbò, ọmọ kòbòkáin, ó ní ẹ má bínú sí bàbá Tinubu. Àti ríru bàbá Tinubu nínú Bíbélì, yes, a rí Paul. Paul náà máa ń pa àwọn ọmọ Ọlọ́run gbà kan, ṣùgbọ́n àìmọ̀ ẹ̀ ni. Nígbà tó ti mọ̀, tó ti rí ní Ọlọ́run ní Damascus journey, ó tọ̀n padà ní, ó ń jà fún àwọn ọmọ Ọlọ́run tó fi kú ni. Ṣé bàbá Tinubu níbi tó bá ọjọ́ orí wọn dé, wọn ò tí ì tó ọmọ Ọlọ́run. Ipò tó wà, ipò kó máa fi yà jẹ àwọn ọmọ mẹ̀kúnnù ní bàbá Tinubu wà. Ṣẹ́rí tó ló ṣẹlẹ̀ lẹ́kìtì? Ayédatiwa, Ayédatiwa mukun mẹ́kọ. Bala Muhammed ó ti fi tọ̀bánì gbá ẹ lórí, ó ti wó orí ẹ lẹ̀, wèrè ti sọ sí ẹ lẹ́nu. Sórí tó ló ṣẹlẹ̀ lẹ́kìtì, Èkìtì swimming in blood, innocent blood. Ayédatiwa of Ondo, Ìwọ náà máa gbà yẹn láyè o. Bala Muhammed ń bà ó ń bọ̀ wá bá ẹ. Tó bá wá, kì í ṣe pé ó fẹ́ gbà ẹ́ lọ́wọ́ o, ó fẹ́ wá pa àwọn èèyàn ẹni. Ṣó ti gbọ́n tó ti ṣẹlẹ̀ lẹ́kìtì? Wọ́n ń gbé bọ̀ wá bá lóńdó. Ẹ̀yin ọmọ ìyá mi, mo ní kẹ́ máa pariwo sí Ayédatiwa. Gbogbo dúkìá tọ́lọ́run fún yín, tọ́lọ́run ò gbé lọ sí Zamfara, tí ò gbé lọ sí Gombe, tí ò gbé lọ sí Kaduna àbí Kano, ó gbé wá sórí ilẹ̀ Ondo. Amukumẹ́kọ̀ọ́ àpọ̀dà Ayédatiwa, ó ti gbé lé Bàlá lọ́wọ́ o, ó ti gbé lé Idris Waziri kan lọ́wọ́ o. Èmi dẹ̀ ń pariwo fún yín yí pé ìkànnù oore ọ̀fẹ́ tí Ọlọ́run fẹ́ fún wa nìyẹn o. Nǹkan tó máa fa iṣẹ́ fún àwọn ọmọ tiwa ní Ondo l'Ayédatiwa, nítorí 2.8 billion ohun tó gbé lé Bàlá Muhammed lọ́wọ́, ó kọjá 17 trillion o. Ṣùgbọ́n amukumẹ́kọ̀ọ́ ni wọ́n o. Ilé ayé wọn, owó náà wá sìn. Wọn ò ní làákàyè, wọn ò ní bẹ̀rù Ọlọ́run, wọn ò dẹ̀ fẹ́ràn àwọn èèyàn wọn. Ayédatiwa o, Ayédatiwa, Makio David Ayédatiwa, mo pè ẹ́ ìgbé bó ṣe ń gbé nǹkan ní Ondo lé àwọn Fúlàní lọ́wọ́, Ọlọ́run máa ṣe ẹ̀mí ẹ légbodò fáwọn Fúlàní. Ọlọ́run á gbé ẹ tilétilé, tọ̀nàtọ̀nà ẹ, á gbé ẹ lé Fúlàní àwọn apanimáyọ̀dà lọ́wọ́. Ìwọ náà mọ bó ṣe jẹ́. EndSARS, bàbá Tinubu ṣe bẹbẹ, wọ́n paná Sanwó-Olú, Sanwó-Okú sọ pé wọ́n gan ti bọ́ sẹ́nu lion nsìn. Bàbá Tinubu ti ń fi ẹ́ lákàlàkà. Wọ́n lọ ní kò resign, onírọ́ ni. Wọ́n ní wà àti Àṣìmúgù, wọ́n lẹ́jọ́ ń pínwó ni. Ìwọ ló gbá Àṣìmúgù, ìwọ ló gbélé Àtíkù Abubakar lọ́wọ́. Bàbá Tinubu fẹ́ sọ ẹ́ dànù bó ṣe sọ Àǹbọ̀dé dànù, torí pé yẹn ò kówó fún un. A ní gbogbo yín lẹ máa jẹ lunch, breakfast and dinner yín. Àwọn olóde ọ̀run ń wo gbogbo yín o. Tẹ bá rò pé wọn ò rí yín, ẹ lọ tuntun ẹ̀ dànù. A ní kẹ́ ẹ máa pariwo pé kí bàbá T-Pain kó bẹ̀rẹ̀ sí ní pín Nàìjíríà. Ó láwọn àwọn sansan lọ́ọ̀yà kan, àwọn satanic agent, àwọn children of perdition, àwọn association of perverted committee, ó ní wọn lọ́wọ́ tó pera wọn ní lọ́ọ̀yà tán láwọn sansan. Òun lèmi pè ní the stupid agents of Nigeria, SAN, stupid agents tó ń lick ass bàbá Tinubu nítorí tó fẹ́ jẹ tí ò ní pẹ́ lẹ́nu. Tó bá pẹ́ lẹ́nu, tó máa run wọ́n nínú. Tó bá run wọ́n nínú tún, apolúṣọ wọn ni. Tó ń ṣèpè ẹni tó bá ti jẹjẹkújẹ, ó ń láti rí ìrìkúrì. Mo wá fẹ́ sọ fún yín pé bàbá Tinubu ò ready láti pín Nàìjíríà o. Ó fẹ́ lo ọdún 8 ẹ̀ as the president, torí náà ló ṣe ń fi gbogbo owó Nàìjíríà bribe all bribeables. Á bribe títí, á bribe èṣù gan, torí pé kí ni ẹ ti ń rí àwọn GO pastors, GO bishop tó ń support bàbá Tinubu. Gbogbo ẹ̀yin tẹ́ tẹ́lá yín lọ́mọ Ọlọ́run, tẹ́ pé evil ní good, tẹ́ ní good kò tọ́ sí ọmọ Yorùbá àtàwọn tó kù Nàìjíríà. Ẹ lọ kà nínú Bíbélì yín o, ẹ lọ kà dáadáa nínú Bíbélì yín. Ọ̀dọ̀ yín ni ìdájọ́ máa ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ọ̀dọ̀ yín ni ìdájọ́ máa ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ọlọ́run á fi wọ̀nyí pé ẹ ti misuse the anointing, ẹ ti sọ the annoyance and disgust. Ẹ̀yin ará mi, mo ń bọ̀rọ̀ bọ̀ ẹ lógún ṣáà pé àwọn ará yín wọn kíà nípa gbogbo ẹ̀dùn ọkàn yín pé ẹ fẹ́ lọ. Gbogbo ohun tó ń ṣe bàbá Tinubu àtàwọn cohorts, àwọn agents, àwọn supporters lọ́tún lọ́sì ní pé 2027 kò dé, káwọn olóṣèlú kan kó 5,000 jáde, kó kàǹkárá jáde, Kán kágolo agolo rẹ̀ sì jáde fún yín, kẹgbà 5,000, kẹwàá jìyà 5 million lẹ́yìn yẹn, because ìyà tẹ́ máa jẹ́ alẹ́ ní 50 million. Election 2027 tó bá ti ṣẹlẹ̀ yẹn ló ń pè ní multiplication effect. Kò ń ṣe arithmetic effect mọ́ o, ó ti di geometric effect. Ẹ ti ń ra dọ́là ní 460, 600, ẹ ti ń rà ní 1400 nísìn, ẹ máa rà ní 2500. Kò kì í ṣèpè, torí bàbá Tinubu yẹn, amukumẹ́kọ accountant yín tí ò ní business of financial acumen, àwọn tó dẹ̀ máa bá tó máa lo ọgbọ́n tó máa fún ní acumen yẹn, òun ló ń lẹ́ lọ yẹn o. Àwọn bíi Wálé Ẹdun, alágbárí ni Wálé Ẹdun, tóun náà bá tiẹ̀ fi àlùmọ̀kọ́rọ́ yìí tó fi tẹ́ǹdì, ó lágbárí. Bàbá Tinubu ti lé lọ o, ó ti lé lọ, ó ti gbà sí Ṣàgúrì lẹ́nu. Ṣàgúrì Fúlàní, Emmanuel Macron, àwọn tí bàbá Tinubu rí láì lórí nìyẹn. Ẹ wá àwa wí tán, ẹ ló ní wisdom. Ṣé wisdom ta yé àbí tó jáde lóde ọ̀run? Bàbá Tinubu ń fàyè yín ta ludo ludo. Gbogbo ń tó lóun máa ṣe fún Buhari, òun ló ti ń ṣe yẹn o. Ó máa lẹ́tì kẹ́ fún yín ló ń sọ yẹn. Ó ló máa lẹ́kẹ̀ǹkà pé ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Tó bá tún wọlé, of which I knew pé ó máa wọlé, torí Ọlọ́run ti sọ wípé ẹ kàn ń pariwo ni, pákàn ń pariwo ni, ẹ ní action lọ́wọ́. Ó dẹ̀yìn mélòó tẹ lọ sí Aso Rock tí 2 million Nigerians bá lọ sí Aso Rock tó jókòó síbẹ̀ fọ́sẹ̀ kan, ẹ jẹ́ ká wo iye mélòó tí bàbá Tinubu fẹ́ pa. Ojoojúmọ́ ni mò ń gbàdúrà sọ́lọ́run pé Olúwa, má kàn fún mi ní ìgboyà, fún mi ní action, kémi náà lè dàbí ìyá wa Olúfúnmiláyọ̀, ìyá Fẹlá Ransome Kuti. Fún ara ẹ̀, obìnrin mẹ́ta tó jọkùnrin lọ, ó dìde, ó lọ confront ọba. Ọba lè bẹ lórí, ṣùgbọ́n kò tó bẹ́ẹ̀. Ẹ wá bẹ̀rù bàbá Tinubu, gbogbo yín. Ẹ sọ bàbá Tinubu, ẹ sọ di emperor. Even lamẹ́ríkà, àwọn èèyàn ò bẹ̀rù Trump. Yes, pẹ̀lú gbogbo akitiyan tí Trump ń ṣe, wọ́n ń gbé lọ sí kóòtù, wọ́n ń ṣe gbá. Ó dẹ̀ mélòó tẹ gbé bàbá Tinubu lọ sí kóòtù? Bí bàbá Tinubu ṣe ń yíwèé ló ń jí owó, ló ń yá owó, owó tí ò make sense. Yáwó má yáwó yìí náà ló mú bàbá Tinubu tí Wálé Ẹdùn kú o, torí àwọn Ṣàgúrì, torí Ṣàgúrì, àwọn tó ń bá yín náwó yín, tó ń gbalẹ̀ yín, tó ń gbalẹ̀ yín, tó tí bàbá Tinubu ti tàdájì Lagos State fún. Ìtorí ẹ̀ ni bàbá Tinubu ṣe lé wálé o. Ní ìní Wálé Ẹ̀gún perfect o, five and six ni wọ́n. Ẹni tó bá ti support bàbá Tinubu sí nǹkan tó ń ṣe, ọmọ ìyá kan náà nìyí o. Tí bàbá Tinubu bá jẹ bílálà 10, 8 á kàn yín o, ó máa kàn yín. Kì í ṣọlẹ̀ nìkan ló lè, ẹni tó gbẹrù olè dání, ó ti kọjá ọlọ́ṣà, olè lòun náà. Nítorí náà, èmi Ọmọ́wùnmí, mo tún sọ fún yín ni, ẹ̀jẹ̀ nìkan kan yín ò ní kò ní wà lórí mi. Nítorí náà mo ṣe ń pariwo. Mo lọ́mọ tèmi, mo ní grandchildren mi, mi ò ní gbà kẹ́nì kankan kó mú dà kọjá lórí wọn, kó má ká má jọ figagbága. Kì í dẹ̀ ń ṣe figagbága yọ̀bẹ sí. N máa pe òdìdí ọ̀run sí ni, n máa pe àwọn alálẹ̀ sí ni pé kán bá mi wọ lọ ẹni tó bá fẹ́ ṣe mí àbáwọn ọmọ mi ní ṣùtà. Mo wá ń pariwo fún yín pé bàbá Tinubu ó fẹ́ jẹ ayé yín àtayé àwọn ọmọ ọmọ yín, ó fẹ́ jẹ́ mọ́ tiẹ̀. Tó bá ráyè, tọ́lọ́run bá gbà láyè o, báwọn ẹmẹ̀wẹ́ ẹ̀ náà dẹ̀ ni, ó máa gbé governorship of Lagos State léṣe yìí lọ́wọ́. Ọmọ tó ń wò bí autistic patient yẹn, Ọ̀yákìlómẹ̀, Chris Ọ̀yákìlómẹ̀, tí ò tẹ̀ tún sọmọ Yorùbá, òun náà ń dìde, ó ń kì sí àsì bàbá Tinubu ní kẹ́ gbà á. Kì í ṣe bàbá Tinubu nìkan lápá yàn.
Apostle Paul náà pààyàn, but Apostle Paul ńgbà tó mọ̀ wípé tóun ṣe ò dáa, 180 degrees ó turn around, ó dẹ̀ fi gbogbo ìgbésí ilé ayé ẹ̀, ó fi ṣètò Ọlọ́run tó fi kú. Bàbá Tinubu, ṣe tẹ́ bá pé 120 lè fẹ́ ṣe dáadáa fún orílẹ̀-èdè yín nígbà tẹ́ ti wà useless, tẹ́yìn ti tán lẹ́nu yín, tójú yín gan ò ríran mọ́, lẹ fẹ́ turn around? Kì í ṣe ńgbà tẹ́ ṣe wà ní 91 year old tẹ́ lè sọ̀rọ̀, tí pen wà lọ́wọ́ yín, tẹ́ lè yí nǹkan padà, lẹ máa ṣe tó máa dùn Ọlọ́run nínú. Ṣùgbọ́n gbogbo ohun tẹ́ ń ṣe kò dùn Ọlọ́run nínú o, kò dẹ̀ tá àwọn èèyàn lọ́rùn. Ṣùgbọ́n gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe, ó ti wọ̀n sọ́lọ́run. Ẹ̀yin ọmọ ìyá mi, tẹ́ bá ní genocide tó ń lọ Nàìjíríà ò kàn yín, mo bá yín gbàdúrà pé kò ní délé yín o. Genocide is in Nigeria space. Tẹ́ bá lọ gbọ́ Michael Olówó Òkèrè wà ní north ńbẹ̀, á sọ fún yín wọ́n ṣe ń pa Benue, ló ń pa Plateau, wọ́n ń wọlé sáwa náà lára o. Wọ́n ti pa Dẹ̀ndẹ̀ ní Kogi, wọ́n ti pa ní Kwara, Ìlọrin ńkọ́ kò gbẹ́yìn. Tẹ́ bá wọ́n ní gbogbo ohun tí mò ń sọ kò mọ́gbọ́n lórí, kò dá, kò jẹ́ nǹkan kan fún yín. Bí bàbá Tinubu ṣe ń pa mẹ́sàn-án mẹ́wàá tó ń aláwọ̀ àwọn Fúlàní kọ́ máa wọnú ilé yín máa pa yín, tó bá tẹ́ yín lọ́rùn, ẹ delete message mi o. Ṣùgbọ́n tó bá mọ́rí pípé dání, tó touch the recesses of your soul, tó resonate nínú spirit yẹn, ẹ má kàn pín o, ẹ máa gbáradì o. Torí Bíbélì mi sọ fún mi nínú ìwé Luke chapter 22 verse 36. Èmi kọ́ ni mo kọ́. Ṣé àwọn pé mo sọ fún yín pé mùsùlùmí làwọn òbí mi? Nínú Luke chapter 22 verse 36, Ọlọ́run ní ìwọ tí ò ní sword, idà, ó ní kó lọ ta aṣọ ẹ, kó lọ rà kan. Èmi kọ́ ni mo sọ, èmi náà kà ní. Mo wà surprised pé Ọlọ́run ní tó o bá ní sword, tó o bá ní idà, lọ ta aṣọ. Èmi wá sọ fún yín sìn pé kì í ṣaṣọ nìkan lẹ́ máa tà. Ẹ̀yin abiyamọ mi ìgbọ́dọ̀ lábẹ́ agba ló pọ̀ nù wa o. Wọ́n ń pojú lówó àwọn ọmọ yín, ẹ̀ ń jùrù díbi judiciary, ẹ̀ ń fi millions raṣọ, ẹ̀ ń fowó ra gold, ẹ̀ ń fowó ṣe party. Tí sọ́ba jáde nídìí yín, ẹ̀ ń pe party. Tẹ́ bá ṣú tẹnu dí, ẹ̀ ṣe party. Níjọ́ wo lẹ fẹ́ di, lẹ fẹ́ copy ìyá wa Olúfúnmiláyọ̀, Olúfúnmiláyọ̀ Ransome Kuti? Níjọ́ wo lẹ fẹ́ imbibe personality, characteristics, virtue, determination ìyá yẹn? Tẹ́ bá wọ́n ṣe yìí, ojú ṣe yìí, tẹ́ wojú Dangote, kò yàtọ̀ sí ojú amukun mẹ́kọ̀ọ́. Dangote lè jẹ́ the richest man in Africa. Tẹ́ bá wojú ẹ̀ lásán, ẹ mọ̀ pé apọ̀dà ni. Tí bàbá Tinubu ń gbà ibi tó ń kówó yẹn lọ, ẹni kó ṣàlàyé ẹ̀ fún yín. Tó bá ṣàlàyé ẹ̀ fún yín, èmi á sọ fún yín pé kòkó lọ sẹ́ni wíyà, ilé ayé yìí náà ló máa fi sí. So kó ya máa waste ẹ̀ bó ṣe ń waste ẹ̀, kọ́lọ́hún tó waste òun gangan lára. Kí bàbá Tinubu máa waste owó wa o, Ọlọ́run máa waste ẹ̀ ni bó ṣe waste King Saul. Bàbá Tinubu fẹ́ di emperor kalẹ̀, ó fẹ́ kí gbogbo governor, gbogbo individuals kan wá join APC, àbí kó máa persecute wọn. Ó ti ń persecute El-Rufai o, bàbá patron for Boko Haram. Ó máa persecute ẹ̀yin ọmọ Yorùbá, ó máa sell yín, ó máa gbàbọ̀dè fún yín, ó dẹ̀ máa ṣojú mẹ́rẹ́ bí ẹni tí ò lè jẹ́ kọ́kọ́ tán. Ológì ní òru apanimáyọ̀dà ni bàbá Tinubu. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Kò dẹ̀ ń ṣèní ni bàbá Tinubu ti mú yàn mọ́lẹ̀. Ó lè má ṣe fún ara ẹ o, ó láwọn ẹmẹ̀wàá tó ń bá páyé èèyàn, ṣùgbọ́n bó ṣe ń parí èèyàn, tásìkò bá tó fún Ọlọ́run, àrí ìró àlá, alápá kábíkábí, ẹkùn ọkọ fẹ́rò, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun pupa, apá yìí bàbá Tinubu fún ara rẹ̀. Àwa kọ́ la máa páyẹ̀ ní ìlágbára. Amẹ́ríkà tí mo wà ní ìlè mọ́bẹ̀ dání, á gé mi lọ́wọ́.
Ṣùgbọ́n alágbára lóde ọ̀run ó ń gbọ́ mi. Mo fi ṣẹlẹ́rìí lẹ́nìí, mo pe ilẹ̀ lẹ́nìí pé ẹ gbọ́ ọ̀rọ̀ mi. Gbogbo alágbára tó wà lórí ilẹ̀ Nàìjíríà tó láwọn ọmọ Òdúdúwà ò ní rí bá ti ṣe pé àní rọ́nà gbégbà, mo lémi Ọmọ́wùnmí Àmọ̀kẹ́, ọmọ Jẹ́rìn àti Ìbísọ̀mí, ọmọ Ibrahim Adéyẹmí Àkànní Dísù, mo ní gbogbo wọn ní kí n máa bẹ̀rẹ̀ sí ní polúṣo one by one, one after the other. Tí ẹ bá lè mú Nebuchadnezzar balẹ̀, bàbá mi àti Ọlọ́run mi, Adolf Hitler tó pa 6 million, but he couldn't stay to tell the story. Tí Pharaoh ọba Egypt tó wọnú omi kése kánsan tá a gbúrò ẹ̀ mọ́ títí ayé máa fi parẹ́. Tẹ sọ Sodom and Gomorrah di aṣálẹ̀. Tẹ mú Belshazzar, Darius, Haman, tẹ wá fi King Saul tẹ fi lé lórí, tẹ pa gbogbo òrùn ẹ̀rú. Olúwa, mo bẹ̀ yín nínú agbára yín, nínú àánú yín, bẹ́ẹ̀ ni kò ṣe rí fún àwọn ọ̀tá wa. Ẹ̀yin ní kẹ́yìn ọ̀nà wọn o, tọ́lá wò lágbára. Ṣùgbọ́n àwọn bàbá yín, bàbá yín Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n ti ṣí floodgate of earth, wọ́n ti sílẹ̀ fún Dangote. Gbogbo licenses tán lè fi import sugar, import òróró, import rice, Dangote náà gbélé lọ́wọ́. Ẹ wá ní kó má di. Tán bá gbélé mi gan lọ́wọ́ ńkọ́? Tán bá gbélé mi gan lọ́wọ́, pẹ̀lú bá understanding tí mo ní, màá di trillionaire. Ẹ wá ní Dangote lówó, kò ṣe ní lówó tán ti pa gbogbo basira mọ́ gbogbo Yorùbá business men and women lára, àfàwọn tó ń kì sí àsì wọn. Ẹ̀yin Yorùbá bí agbá abiyamọ ni mo fẹ́ kẹ́ jẹ́ o, torí àwọn ọmọ yín tó máa sọjọ́ fún yín, òun ló ń pa ọmọ yín lórí yẹn o. Ẹ má joyè Olúrẹ̀mí ikú ṣe bí àlá, aya Adékúnlé olódó orin irin tó yẹ kẹ́ ti fi fọ́ lórí láti bí ọdún 8 sẹ́yìn. Ẹ má di Rẹ̀mí kalẹ̀ o, Rẹ̀mí gan ò lójú àánú o, apanimáyọ̀dà ni. Nínú gbogbo yánpọnyánrin tó ń lọ ní Nàìjíríà, Rẹ̀mí ò fún ọmọ lóúnjẹ, kò fún wọn lómi, kò bẹ ọkọ ẹ̀ kó fún wa lómi, kò bẹ ọkọ ẹ̀ kó fún wa níná. Sanitary pad, pẹ̀lú gbogbo ọgbọ́n tó lòun ní, sanitary pad ní Rẹ̀mí ń pín. Ṣẹ́ni pé ó ti yọ lórí burúkú. Ẹ bá mi rán lọ sọ́dọ̀ Michelle Obama bí a kọ́ díẹ̀ nu ọgbọ́n n tó ń ṣe. Àwọn ọmọ tẹ́bi ń pa Nàìjíríà, kò sí floodgate of food pé kó máa wọlé láti Saudi Arabia wọn, láti Turkey wọn, kó ọ̀ndà oúnjẹ àríró ẹ̀rí tó bá máa fi ọ̀ndà oúnjẹ 10 billion. Ọmọ Nàìjíríà dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Orí burúkú. Sanitary pad, ìwọ ló fẹ́ máa monitor wọn. Ṣó yá wèrè ní? Ṣó monitor ọ̀tọ̀mọ tiẹ̀ tó ń ṣòṣì bí ẹran aṣẹ́wó ní New York? Ẹ tó wá rí nǹkan kan, ẹ̀ ń pín pátá. Ẹ̀yin APC, ẹ ti ya wèrè o, wèrè ti sọ sí yín lẹ́nu o. Ẹ̀yin Association of Perverted Committee. Àti gbogbo ẹ̀yin satanic agent, stupendous agent, satanic agent of Nigeria, gbogbo yín lẹ ṣùgbọ́ bàbá Tinubu bí oyin. Inú yín dẹ̀ ń dùn, ó ń pa yín lọ́mọ, ó ti jẹ̀lú yín ran gbèsè tẹ́ jẹ́ àwọn ọmọdọ́mọ yín, wọn ò lè san tán. Màálùú tí ò nírù ni wá. Ẹ̀yin lè máa bá wa lé ṣinṣin wọn lọ o. Mo wá sọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lẹ́nìí, mo sọ yín di iyọ̀ iyọ̀. Gbogbo àwọn ọ̀tá wa, mo sọ wọ́n di ìdin. Njọ́ tí ìdin bá fẹnu kọyọ̀, njọ́ náà Ló máa jẹ́ pé gbogbo wọn ló ti di ìdín lẹ́nìí ní agbára ẹ̀jẹ̀ Jésù. Mo sọ wọ́n di ìdín, mo sọ ẹ̀yin di iyọ̀. Iyọ̀ níyín. Ẹni tó bá ti fọwọ́ kàn tó larí mọ́ yín, tó lóun fẹ́ solúpo yín, ó di wẹ́lò fáwọn náà nìyẹn o. Bó ṣe máa rí nìyẹn. Kò tún padà, kò tún yí padà. Mo ti fi ẹ̀jẹ̀ Jésù, mo ti fi gé. Ẹ̀yin ará mi, ẹ jẹ́ kí wọ́n sọ fún yín o, ní Sátidé tó ń bọ̀ yìí o, ní Sátidé tó ń bọ̀ yìí, ṣé àwọn pé mo ti ń pariwo fún yín pé èmi ló pè ní the vice president and the co-convener of the Yoruba Global 1000. Èmi ni vice president. Èmi ọmọ mi Àmọ̀kẹ́ Adé náà fi ṣe vice president. Wọ́n ní kí n gbé ju adìẹ lọ tó máa gbé ènìyàn. Tí n bá dẹ̀ gbé most of these àwọn èèyàn, Hague ni mò ń gbé wọn lọ, International Criminal Court. Bàbá Tinubu, ẹ máa débẹ̀. Ó pẹ́ ó yá ni ẹ máa débẹ̀. Báwọn gúnmi yín ṣe máa débẹ̀ lẹ́yìn náà máa débẹ̀. Wọ́n ti ní kán lọ gbé yín gan. Ṣé ti gbọ́ nǹkan tí Arnold sọ pé ó yẹ kán gbé yín? Wọ́n á gbé yín, wọ́n á gbé gúnmi yín. Kékeré ni Galadima rí, wọ́n máa gbóhùn náà. Àwọn Àtíkù yín, gbogbo yín lè máa jẹ́ pé International Criminal Court, because career criminals ní gbogbo yín. Five and six náà yẹn, àtẹ̀yìn ni àti bàbá yín ni Olúṣẹ́gun Ọbásanjọ́, amukumẹ́kọ, bàbá olópùrọ̀, ajẹlójú onílé, jẹlójú àlejò. Wọ́n ní ká respect ju ǹjẹ́ yín respect life tó wà lórí ayé wa, tẹ́ ń gbé wa, tẹ́ ń dìmọ̀, tẹ́ ń gbọ́ àbọ̀dè fún wa, tẹ́ ń fi ọ̀bẹ jẹ wá níṣu lẹ́yìn, ẹ̀ ń fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀. Ẹ wá ní ká respect yín. Tá bá ti respect yín, àwọn alálẹ̀ á di fọ́tí lù yín ni. Gbogbo $18 billion sẹ́yìn kan kó, ẹ máa dà á lẹ̀ ní ọwọ́ òfo, ọwọ́ òfo lẹ máa da gbogbo ẹ lẹ̀, lẹ máa gbé ugly monstrous body yín jáde kúrò lórílẹ̀ ayé nígbà tásìkò bá yá, torí Ọlọ́run wà yín dé ni. You are going to hang yourself with that rope tọ́lọ́run fún yín. Ẹ máa hang ara yín pẹ̀lú okùn tọ́lọ́run fún yín pé kẹ́ fi ṣe nǹkan gidi. You are going to hang yourselves. Bàbá tiyín, bàbá Tinubu yín, ó ti ta Bar Beach, Bar Beach l'Ékòó tó belong to 17 million Lagosians and non-Lagosians. Mo rántí ìgbà táwọn ní Easter tá máa lọ ṣeré létí òkun. Bàbá Tinubu oníkòmọkòtọ́, ọmọ onínàkúnà, ọmọ oníjẹkújẹ, ó ti tà fún Gilbert àti Ronald Chagoury o. Bàbá Tinubu ti gbélé bàbá ńlá bàbá ìta. Ìyẹn tó bá jẹ́ ọmọ Yorùbá ni bàbá Tinubu. Ó ti ta dúkìá yín, ó ti tàgbé sílé ayé Yorùbá, ó ti ta o. Ó ti ta o, ó ti ta. Tá a bá wá jókòó, tá a gbẹ́nu kalẹ̀, ta ní kò kàn wá. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Kò sígbà tí ò wá, tí ò bá kàn wá ní kúkúrú, á kàn wá ní gúngùn. Tí ò bá kàn ẹ́, tí ò kàn ọmọ ẹ, tí ò kọ́kọ́ ẹ, á kára àdúgbò ẹ, á kọ̀ bá tán ẹ. Ṣé n ta fẹ́ nìyẹn? A fẹ́ ganu kalẹ̀ bíi Kwam One. Ẹ bá mi sọ fún Ayédatiwa àti Ṣèyí Mákindé pé nínú ìtàn bá lọ yìí, tí Fúlàní bá wọ ìlú méjèèjì, àwọn ló máa gbé pẹ̀lú ògo Ọlọ́run. Tán bá gbé wọn, wọn á gbá àwọn ọmọ wọn, àbáyá wọn, Àbẹ́bí wọn. Torí pé kí ni mo ti ń pariwo látijọ́ ìpè kan lọ get security. Wọ́n gbowó security votes, wọ́n ń kó sápò, wọ́n ń kó lọ Dubai, wọ́n ń kó wá sí Potomac, Amẹ́ríkà. Wọ́n joyè ṣinṣin, wọ́n ń kárí ilé. Olúwa máa hàn wọ́n léèmọ̀ ni o. Ẹ wojú mi, ẹ̀yin èèyàn mi o, mo nífẹ̀ẹ́ yín bọ̀ tó tọ̀rọ̀ ní kí n má sọ o. Wọ́n ti ní tọmọ ìyá méjì bá wọlé, tó bá bára wọn sọ̀rọ̀, tó bá dé ta tán rẹ́rìn, wọ́n ti purọ́ fúnra wọn. Ṣẹ́ni pé ojú mi ṣe bẹ́ẹ̀ tó kọ́wọ́ lọ́rẹ́, torí pé inú mi ò dùn sí gbogbo rádaràda rédèrèdè àti bàbá Tinubu ni àtàwọn Fúlàní apani ni àwọn ọmọ àfòṣùká òṣùká olóòórùn sórí òṣùká yẹn ló fi ń gbá yín lórí o. Taṣẹ́taṣẹ́, togun-togun ló fi ń gbá yín lórí. Nígbà tán wọnú ṣọ́ọ̀ṣì o, Wọ́n ṣẹ̀mí Abíọ́lá légbodò. 2 weeks earlier ló ń sọ pé kò sí tó ń jẹ́ genocide. Ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀, ẹ má jẹ́ adọ́run mòótọ́ o. Ẹ wake up o. Èmi náà ti jí o. Ẹ lè like Nàìjíríà tó mi. Ilé ìwé tí mo lọ from 1977 to 1980, kò sẹ́ni tí yóò mọ̀ mí pé Nàìjíríà ni mí. Táwọn foreign students tó wá láti Áfíríkà mi bá dé, èmi náà máa ní kán wá bá èmi ni mo fẹ́ sọ tíṣà tó máa mú tí ò ní fún wọn ní D, tí ò ní fún wọn ní F. Èmi ni máa sọ kíláàsì tó yẹ kán lọ kán tó di pé bẹ́yà olórí burúkú tíṣà kan ó yànnàná wọn. Ṣùgbọ́n ní nǹkan bí ọdún 10 sẹ́yìn, ẹ máa ní awálé ká wálé. Mo wálé, ẹ̀yin ọmọ ìyá mi, mo wálé. Mo lo ọdún 11 ní First Bank. Ibẹ̀ ni mo ti ṣe youth service mi. Mo lo ọdún 10 gbáko tí mo fi ṣiṣẹ́. Kò sí blemish, kò sí dọ̀tí kankan nínú record mi. Mi ì bá wọn yíwèé, mi ì bá wọn jíwó, mi ì ṣàyínìke, mi ì ṣe mọ̀nàfìkì, mi ì ṣàgàbàgebè. Mo jáde ní ọdún 10 yẹn gan, frustration mo fi jáde. Mo gbé master degree wọ First Bank, mi ì di assistant manager bẹ̀rẹ̀ ṣe ti máa di AGM. Meanwhile, master sẹ́mi náà gbé wálé, òun ni AGM tó gbé masters wá láti Amẹ́ríkà bíi tèmi. AGM lọ fóun, wọ́n fẹ́ mi ní clerk. Ṣé Nàìjíríà tàfẹ́ jókòó sí nìyẹn? Nàìjíríà tí ò sí equality, tí ò sí fairness, tí ò sí justice, ẹ̀dẹ̀ sì fẹ́ jókòó tí àwọn tó ń polúṣọ ayé wa. Ẹ̀ ń jùdí káàkiri, ẹ̀ ń ṣe party, ẹ̀ ń kiss ass gbogbo wọn, àwọn tó ń pa yín lẹ́kún, tó ń pa àwọn ọmọ yín lẹ́kún. Àwọn ọmọ yín jáde, wọn ò ríṣẹ́. Ẹ̀yin ìyá wọn gan, ẹ lọ sínú oko, wọn ń pa yín, wọ́n ń bá yín sùn, wọ́n á tún gé yín lọ́rùn. Ẹ dẹ̀ refuse, ẹ kọ̀, ẹ fẹ́ pariwo síta. Donald Trump tún wá, wọ́n lẹ̀ tún lẹ̀ fẹ́ o, kó má wàá kó epo yín o, epo táwọn olórí burúkú Ṣàgúrì ń bá yín fàmú, tí Chinese ń gbọ́n red brick tó wà ní Sambisa, Chinese ti kó gbogbo ẹ̀ lọ sílùú wọn lọ́fẹ̀ẹ́ lófò. Àwọn olórí yín, olórí burúkú, olórí májẹ̀dìyẹ, wọ́n dákẹ́, wọ́n ń wò wọ́n, torí pé àwọn náà ń wa góòlù yín. Bí Chinese ṣe ń wà, tí Ṣàgúrì náà ń wá tiẹ̀, torí àwọn olówó yín, àwọn Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá yín, àwọn Gbàjàbí àmọ́lẹ̀ bàbá bí ọmọ òṣì, àwọn Báyọ̀ Ọ̀nánúgà yín, àwọn Kàdọ́sọ yín, wọ́n agree pé kí bàbá Tinubu máa ṣe lọ. Àwọn ń wẹ̀ yẹn. Àwọn ọmọ kiri gan tó bá wa tán, nígbà tí bàbá Tinubu ti fowó slap etí wọn, ọmọ kiri ń sọ̀rọ̀ bàbá Tinubu bẹ́ẹ̀ ni pé saint bá wàhálà tó ti ṣépè, tó ti sọ mẹ́sẹ̀rẹ́gbẹ́ nípa bàbá Tinubu, ó tún bọ́ sórí ayélujára, ó tún kiss bàbá Tinubu until Al Jazeera tó tú rẹpẹrẹpẹ, tó tú òwò ẹ̀ síta. Bàbá Abati, Reuben Abati, journalist of no repute, alábòsí, àtẹ̀yìn àti group tẹ́kọ̀ọ́ra yín síta. Rufai Oseni, má jọyìn wọn o, kò máa dúró lórí òtítọ́ kí dáadáa lè ṣẹlẹ̀ sí ẹ, kọ́lọ́run lè fún ẹ ní ayọ̀ àti dùnnú. Má pẹ́ òótọ́ sọ. Tó bá pẹ́ òótọ́ sọ, irọ́ jìnnà o, but òtítọ́ súnmọ́ ẹ o. Ayọ̀ orí ẹ pé, but ìwọ náà ò fẹ́ Yorùbá nation, ó like ẹ, at least oníṣẹ́, oníṣẹ́, onílé, olówó, olọ́mọ, olọ́kọ, but ń pa àwọn ẹbí ẹ, àwọn ẹbí ẹ nínú ẹ̀jẹ̀ tó ń kì í ṣọmọ yẹ ẹ, but ọmọ yẹ ẹ ni wọ́n nínú ẹ̀jẹ̀. Ó pa pínrín jẹ síbẹ̀. Ó jẹ́ pé ìwọ ò ní fẹ́ ká lọ, òun mì lẹ́ǹgbẹ̀ nínú position tó wà. Ọmọ òkóró ó ò ní fẹ́ lọ. Èèyàn ọmọ Ìgbò náà ò fẹ́ tí ò fẹ́ lọ́nu yín wà ń bẹ́ẹ̀ tó pé ẹ̀ ń rí jẹ nídìí màdàrú àtòyìn ti tẹ bá ní journalist ní Ọlọ́run alókùrọ̀ ló pọ̀ jù nù yín, òpùrọ̀ ló pọ̀ jù nù yín, starting with Dr. Reuben Abati, information officer with no repute, with no dignity and no honesty.
You are not a dignified journalist. Alábòsí, òtítọ́ lójú nǹkan ṣẹ́nu bọ́kẹ́lẹ́ bọ́kẹ́lẹ́ bí Michelin tire tó kàn ń wú síbẹ̀. Gbogbo yín jẹjẹkújẹ, ẹ̀ ń jẹun èpè sanra. Òtítọ́ lójú, ìwọ ń side bàbá Tinubu from here to there. Gbogbo yín ló máa kàn. Tí bílálà Ọlọ́run bá dìde, àná ẹ̀ wà lùsí £100 lórí ìjókòó. Ṣẹ̀wọ̀n kọ́ Ọ̀ṣínbalóyè, ẹnu wọn máa dún kàràkórókóró kàràkóró kàràkóró, ẹ wàá kàn máa pariwo ẹnu. Ìwọ náà ò fẹ́ Yorùbá ká lọ ká kó lábẹ́ àwọn amúnisìn. Gbogbo yín ẹ̀ ń rò òtítọ́, ẹ̀ ń fi sábẹ́ kápẹ́ẹ̀tì. Níjọ́ tó òtítọ́ wọn máa jáde, ó máa fọ́ yín lójú ni. Gbogbo ẹ̀yin journalist tẹ́ pẹ́ra ní Yorùbá, alábòsí, alábàgàgebè ni yín, torí pé ẹ̀rín jẹ ẹ̀rín mu, wọ́n ń pa Yorùbá ẹgbẹ́ yín. Ẹ fẹ́ believe pé genocide wà, ó máa kàn yín o. Kì í ṣèpè, kì í ṣe èpè, àṣẹ ni. Mo pè yín o, ẹ̀yin ará mi, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, mo ń pè yín, mo ń pariwo, mo ń fẹ̀ funfun yín, ẹ má dákẹ́, ẹ pariwo síta. Wọ́n ní aráalé yín jẹ aáyán, ẹ sọ̀rọ̀. Tí wuruwu ẹ bá tó bá bẹ̀rẹ̀ lóru, ẹ̀ ní rọrùn sùn o. Èmi ń sọ tèmi o, ẹ ní mi ò sọ o. Èmi ní ìyá Làwálì, ọmọ Wùmí Àmọ̀kẹ́, ọmọ Jàríàtù Bíṣọ̀mù, ọmọ Ibrahim Adéyẹmí Àkànní Dísù. Mo pè yín o, mo pè yín pé kẹ́ bẹ̀rẹ̀ sí ní fà, kẹ́ máa fi gbàgbé sẹ́kẹ̀, kẹ́ pariwo kí gbogbo àgbáyé bá wa dá sí. Ẹ má ketí àìgbọ́ sí ọ̀rọ̀ mi o, ìjáfara léwu o. Òun lẹ gbọ́ lẹ́nu mi yẹn o. Ọ̀rọ̀ mi ò pọ̀ púpọ̀, kò ju báyìí lọ. Ó máa dọ́dọ̀ yín, ó máa délé yín, ó máa kàn yín, á kàn yín mọ́ gírí. Ẹ̀yin ará mi, ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ̀yin ògidì ọmọ Yorùbá, ẹ bá mi pín kó kárí ilé, kára ilé sọfárà oko. Ẹ jẹ́ kí bàbá Tinubu gbọ́ pé èmi sọ pé nínú ìtọ́ tẹsẹ̀ bọ̀ yìí, a ti jọ̀wọ́ ṣòkòtò kan náà, àwa la máa fà ya. There is a new sheriff in town. Yorùbá Global 1000 ni. A ti fẹjọ́ wọn àtẹjọ́ bàbá Tinubu, a ti fi sùn United Nations. United Nations dẹ̀ fẹ́ ó kọ̀. Honourable Anthony Guterres, he will do something about it whether he likes it or not, torí àní jẹ́ kó mí. Jens Stoltenberg of NATO, ó máa dìde sọ̀rọ̀ tó ń bá Nàìjíríà yìí. Mo ṣẹ̀ṣẹ̀ send another message sí wọn ni, kì í ṣe àwọn nìkan, gbogbo àgbáyé ni mo send sí.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀.